Ṣé wọn náà sì tún bẹ́ẹ̀ ń di ọ̀tẹ̀ yìí dèdè? Ṣé èyí tó fi ṣègbésí ayé ni, ọmọ ìyá mi? Ọ wá ní Yorùbá tiẹ̀ ò lè fi yẹn gan ta pé Yorùbá ni ọ́. Ó sì bẹ̀rù Ọlọ́run, ó sì bẹ̀rù Ọlọ́run. Ìwọ ló ní tánà di ọmọlàkejì láti pa, ìwọ ló ní tánà di ọmọlàkejì láti ṣe é léṣe, ìwọ ló ní tánà di ọmọlàkejì láti pẹ̀gàn, láti pa sáyé láì tí ì kú. Yorùbá, Yorùbá sí dáadáa, ọmọ ìyá mi. President tó dórí rẹ̀ ń sìn, ìwọ náà bíra rẹ léèrè, sọ ọmọ iye pa tó kó lórí pé kó má fi dórí ẹ. Ìwọ náà bíra rẹ o, sọtàn ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ gbé bẹ́ẹ̀ yìí. Sọ ọmọ ìwọ náà wà nínú ẹni tí ń pẹ̀gàn, ó sì pẹ̀gàn títí ọmọ ìyá rẹ fá, ó sì ń gorí rẹ. Ó sì sọ́ra. Yorùbá, èyí wà padà. Ẹ jẹ́ ni tí yóò fi ṣẹ̀san rè, ẹ jẹ́ ni tí ó proud Yorùbá síta. Àwọn bàbá yín lọ́jọ́ kìíní àná, wọ́n fi Yorùbá proud, wọ́n sì ṣe dáadáa ni wọ́n fi proud. Lẹ́ni ẹ̀ màrí Yorùbá yẹn gàn mọ́, Yorùbá mà ṣe yẹn gàn mọ́ lẹ́ni. Ẹ wá wo múlẹ̀ Yorùbá, àṣojú òtí Yorùbá.